Àlímọ̀ okú ọjọ́ bíi tòní, Àkànkẹ́ mi, àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin Adébọ́lá, ọmọ Alhaji Samilu Balógun, ṣebí wọ́n ni mò ń ké sí. Orí mọ́nàmọ́ná torí yẹn sunwọ̀n ládé, orí òjòlá sunwọ̀n lọ́fà, orí Àlímọ́tù mi Àkànkẹ́ sunwọ̀n láwùjọ lóríire. Ìwọ kúkú máa bẹ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ torí yẹn yóò sì máa bẹ̀ nà wò. Ẹni bá wá ní o máa bọ̀ ló ní dé bá ẹni ẹ tó ṣe yìí yóò ṣe tẹ̀lé ìtìrẹ gbogbo nínú owó nínú ọlá. Àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ ò ní fìnira ló gbà nígbà kankan. Àkànkẹ́ mi, ìwọ ló lò ní olóríire ló jẹ́. Tí wọ́n bá ń sọ àrídùnnú ọmọ mi ò ní fìgbà kankan gbàgbé rẹ. Bàbá rẹ ló ní máa kí ẹ, èyí tó mọ̀ sí bàbá ìdùnnú Alhaji Samilu Balógun ló ní máa kí ẹni méje mẹ́jọ. Ó ní bá mi kọ́ ọmọ mi torí pé ọmọ làbákẹ́, ọmọ làbágẹ́. Ó ní gbéra kí n relé bàbá tó bí ẹ lọ́mọ. Máa gbọ́ ọmọ ọba tẹniyẹ, ìwọ lọmọ ọba òye, ọmọ òye mọ́ sùn ni wọ́n koríki ilé bàbá rẹ̀. Ọmọ olúfọ́gànjì ní ẹ̀yìn lọ́mọ òkè tí ń sunkún òkè. Àkànkẹ́, òkè ò jẹ́ òkè òmu, òkè náà ló kúkú rẹ́yìn oṣù. Ẹ̀yìn lọ́mọ ewé kan ni mo pè, ìgbẹ́wé ló jẹ́ ní lójú ọ̀lọ́. Àlímọ̀mí Adébọ́lá, ikú òkú ní jẹ́ white láwùjọ. Ó ti ṣe yìí wàá báwọn ṣe mí dire gbogbo nínú owó nínú ọlá pẹ̀lú fọkànbalẹ̀. Bẹ́tí ẹ bá ń já bó bá mẹ́ni tó ń kọrin ewì sí ẹ létí sọ.